Tí àǹtí o, tí àǹtí, tí àǹtí, yeah, tí àǹtí. Borí bá pé gbà lọ́jà, kò ní ká máa mọ tẹ́ni. Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu. Tèmi ò ṣòro tí kì í jẹ́ kọ́ mọ alágbẹ̀dẹ nídà. Ojú tí àǹtí o, tí àǹtí, ooo.
Tí àǹtí, tí àǹtí.
Orí bá pé gbà,
Orí bá pé gbà lọ́jà, kò ní ká máa
kò ní ká má mọ tẹ́ni o.
Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu.
Sínú iṣu.
Tèmi ò ṣòro, kì í jẹ́ kọ́ mọ́ alágbẹ̀dẹ nídà.
Kò ní dà.
Ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ.
Nírò rẹ̀ sọ.
Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ.
Ẹ jáwọ́ Tá a bá ní ká tí kò dúró, tá a bá sì ṣubú ńkọ́? Bá ní kí wèrè sìnkú ìyá rẹ̀ á yá jẹ. Ojú 16 o kò lè dàbí ojú ẹni. Kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀ bí ọlọ́mọ. Kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀ bí ọlọ́mọ. Tí àǹtí, tí àǹtí o.
Tí àǹtí, tí àǹtí.
Orí bá pé gbà lọ́jà,
Orí bá pé gbà lọ́jà, kò ní ká máa mọ̀ tẹ́ni.
kò ní ká má dọ̀tẹ̀ ni mọ́.
Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu.
Ó gbin ọkà sínú iṣu àti
Tèmi ò ṣòro, kì í jẹ́ kọ́ mọ́ alágbẹ̀dẹ nídà.
Kò ní dà o.
Ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ.
Ṣóun nírò rẹ̀ ń sọ.
Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ.
Bí a kò bá dá òmùgọ̀ lẹ́kun, ó lè tiná bọlé. Báyọ̀ bá ṣìjò, afárakáṣá ẹni ẹ̀. Ohun a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ tó. Tí àǹtí yé, tí àǹtí. Borí bá pé gbà lọ́jà, kò ní ká máa mọ tẹ́ni. Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu. Tèmi ò ṣòro tí kì í jẹ́ kọ́ mọ alágbẹ̀dẹ nídà. Ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ. Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ. Tí àǹtí, tí àǹtí o, tí àǹtí, ooo.
Tí àǹtí, tí àǹtí, tí àǹtí, tí àǹtí.
Orí bá pé gbà,
Orí bá pé gbà lọ́jà, kò ní ká máa mọ̀ tẹ́ni.
kò ní ká má mọ tẹ́ni o.
Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu.
Sínú iṣu.
Tèmi ò ṣòro, kì í jẹ́ kọ́ mọ́ alágbẹ̀dẹ nídà.
Kò ní dà.
Ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ.
Nírò rẹ̀ sọ.
Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ.
Ẹ jáwọ́ Tá a bá ní ká tí kò dúró, tá a bá sì ṣubú ńkọ́? Bá ní kí wèrè sìnkú ìyá rẹ̀ á yá jẹ. Ojú 16 o kò lè dàbí ojú ẹni. Kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀ bí ọlọ́mọ. Kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀ bí ọlọ́mọ. Tí àǹtí, tí àǹtí o.
Tí àǹtí, tí àǹtí, tí àǹtí.
Orí bá pé gbà lọ́jà,
Orí bá pé gbà lọ́jà, kò ní ká máa mọ̀ tẹ́ni.
kò ní ká má dọ̀tẹ̀ ni mọ́.
Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu.
Ó gbin ọkà sínú iṣu àti
Tèmi ò ṣòro, kì í jẹ́ kọ́ mọ́ alágbẹ̀dẹ nídà.
Kò ní dà o.
Ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ.
Ṣóun nírò rẹ̀ ń Tiná bọ̀lé. Báyọ̀ bá ṣìjò afárakáṣá ẹni ẹ̀. Ohun a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Ah, ojú tó tutù ní rorẹ́ ń sọ. Ojú tó tutù ní rorẹ́ ń sọ.
Tí àǹtí, tí àǹtí, tí àǹtí, tí àǹtí.
Tí àǹtí, tí àǹtí, oh. Orí bá pé gbà lọ́jà kò ní ká máa mú tẹ́ni. Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu. Tèmi ò ṣòro tí kì í jẹ́ kó mọ alágbẹ̀dẹ nídà. Ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ. Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ. Tí àǹtí, tí àǹtí o, tí àǹtí, ooo.
Tí àǹtí, tí àǹtí, tí àǹtí, tí àǹtí.
Orí bá pé gbà,
Orí bá pé gbà lọ́jà kò ní ká máa mú tẹ́ni.
kò ní ká má mọ tẹni o.
Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu.
Sínú iṣu
Tèmi ò ṣòro kì í jẹ́ kọ́mọ alágbẹ̀dẹ nídà.
kò ní dà,
Ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ.
nírò rẹ̀
Ṣọ́kọ àti
Ẹ
sọ
ìyàwó làwọn eléyìí ṣá?
jáwọ́ nínú àpọ̀n tí kò
ẹ jáwọ́.
Ṣé married couple làwọn eléyìí ṣá?
yọ.
Àbí girlfriend and boyfriend?
Julie, níbo ló ti ń dún?
Wọ́n wọ́n mú.
Káàárọ̀.
Yes, ma.
Báwo náà ti àwọn mi kọ́ mo dé nu rúùmù wọn mi rí wọn.
Arúgbó ma. Ọ̀ wọ́n máa ń tọrọ kíkù látàárọ̀ mú bọ́ bẹ́ẹ̀ kúkú kú náà mọ̀.
School báwo? Èní ni Saturday náà.
Ẹ ti gbàgbé, ṣe bọ́ ní excursion lé ni?
Oh, mo ti gbàgbé. Mo ti gbàgbé. Wàá tiẹ̀ jí mi nígbà tó ń lọ. Màá lè fún wọn pocket money. Ṣé wọ́n àwọn ọmọ tó kù ń sìn wọ́n máa ra nǹkan mi, wọ́n máa wojú wọn ni.
Àìrọ̀, èmi ti sort gbogbo yẹn out. Ṣé dẹ̀ mọ̀ condition tí ẹ bá dé ní alẹ́ àná yẹn, èmi lè béèrè kankan lọ́wọ́ yín. So ìgbà tí wọ́n ń lọ, èmi ti already pack lunch fún wọn. Mo dẹ̀ kó bí biscuit díẹ̀díẹ̀ fún wọn, mo fún teacher wọn ní 1,500 fáwọn méjì.
Lóòótọ́ ni. Okay, in a nutshell, gbogbo owó yẹn ń sìn, ìwọ ni màá dá padà fún.
Bẹ́ẹ̀ ni mà.
Cause èmi máa tó jáde ń sìn. So mi ò dẹ̀ lè sọ time tí máa padà dé.
Ẹ ṣe máa yà gbé wọn láti school máa bọ̀ nílé mi.
Ah! Ṣé wọn ò níwájú ọ̀kun wọn ni?
Ẹ wọ́n kọ sínú lẹ́tà tí mo mú fún yín.
Ah, mi ò wí mélòó ni mo fẹ́ rántí? Mi ò lè rántí, àwa la tún máa lọ gbé wọn.
Bẹ́ẹ̀ni.
Ah, wọ́n bí o máa mú Taxify àbí báwo? Ṣáà mú cab, èmi ò. Ẹ máa ń kẹ́ ẹ̀ fọ́ṣọ̀ wọn ọ̀kan ni.
Tí àǹtí, tí àǹtí. Borí bá pé gbà lọ́jà kò ní ká má mọ tẹ́ni. Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu. Tèmi ò ṣòro tí kì í jẹ́ kó mọ alágbẹ̀dẹ nídà. Ojú tó rọ̀ ìró rẹ̀ ń sọ.
Do it in the morning. Ṣé o ní tìjú ni owó wà láàrin ọmọ tí ò sọ ti wá rí?
Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ.
First time tó tún wá owó tó ṣe bẹ́ẹ̀. I love her to sleep now.
Ẹ̀ṣẹ̀ wà mí.
Okay.
Kí ló bá lọ ní sùn náà?
Kò lọ sọ fún mi àti sùn.
Èèyàn kí là ń sọ fún mi? Ẹ lọ wọ sùn.
Ó yẹ kó kékeré kí n lọ gẹ́gẹ́. I should take her to
Iṣu tèmi ò ṣòro kì í jẹ́ kọ́mọ alágbẹ̀dẹ nídà.
Sínú iṣu kò ní dà,
Ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ.
nírò rẹ̀ sọ ẹ jáwọ́.
Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ.
Tá a bá ní ká tí kò dúró, tá a bá sì ṣubú ńkọ́. Bá ní kí wèrè sìnkú ìyá rẹ̀ á yá jẹ. Ojú Tó lè mọ̀ ọ́ pọ̀ bí ọlọ́mọ. Kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀ bí ọlọ́mọ. Tí àǹtí, tí àǹtí o. Orí bá pé gbà lọ́jà,
Orí bá pé gbà lọ́jà, kò ní ká máa mọ̀ tẹ́ni.
kò ní ká má dọ̀tẹ̀ ni mọ́.
Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu, tèmi ò ṣòro, kì í jẹ́ kọ́mọ alágbẹ̀dẹ nídà ojú tó rọ̀ nírò rẹ̀ sọ.
Ó gbin ọkà sínú èṣù ẹ̀ àti ṣe. Kò ní dà o.
Desola, what are you writing? Oh, good girl. And what are you writing? Ibido. A to Z. Good girl. So, Desola, we are going to do two letter words.
Two letter C O N.
O N. On.
O
T O.
T O T
Toe. M E.
M E M
Me. G O.
G O.
Go.
Go.
Roll it. Keep rolling.
Keep rolling and let it go.
Keep rolling.
You are the superstar.
Yes, we are the superstar. Ibido, what are you writing?
A to Z.
A to Z. So we do A to Z sounds, okay? Okay, let's start. H, B,
B,
D, E, G,
D, G,
E. Yeah? Good girl. What is that? Good girl. Okay, Ibido, roll it.
Keep rolling, keep rolling, and let it go.
Keep rolling. Keep rolling. Ibido is a superstar.
That's it.
Ẹ ò dáhùn, ẹ kò ṣe.
Ẹ kú eré.
Èwo làbùsí ṣe bí mò ń kí ẹ. A máa lọlé lálẹ́ yìí.
Kí ló dé?
It's been 6 days tá ti kúrò nílé. Àti ẹ̀ fojú rí àwọn ọmọ tàbí. Sáwọn èèyàn ló máa béèrè pé ṣábíyamọ làwa ìṣá.
Alẹ́.
Kí ni?
Kíní ní Rẹ̀mí ní pọ́n sí club ń bí alálẹ́ yìí.
Club èwo ni ẹ?
New club táwọn Rẹ̀mí sí alẹ́ yìí ni.
Ah, alẹ́ ni. Ẹ fine. A máa lọ club yẹn later. Bó jẹ́ ká tiẹ̀ ṣe kọ́kọ́ délé náà kára àwọn ọmọ yìí náà wọ́n. Bí ò tiẹ̀ ju few seconds ká fi wà pẹ̀lú wọn. Tá bá dẹ̀ ṣetán pẹ̀lú wọn, a máa lọ club.
But ọ̀la ni Saturday now. A máa wà ní lọ́la anyway.
Ọ̀la Saturday, party honorable ti gbàgbé ni.
Ah.
Kò ṣe kárí o. Ah ah, ọ̀la báwo?
A lè mí sìn ọ́.
A lè mí ìfẹ́ wá ṣe ní pé ọ̀la Saturday. Ah, jẹ́ ká sáré jọjú sílé briefly lẹ́ni tá a bá dẹ̀ rán wọn, a máa padà. Ah.
Alright, this is what we're gonna do, right? A lọ club lálẹ́.
Okay.
Adélé láàárọ̀.
Okay.
Bá ọmọ ṣeré 2 or 3 hours. Adé mìíràn máa lọ sí honorable.
Oh, perfect. A máa bá wọn ṣeré lọ́la tá a bá ti dé ní club. A máa relax. A máa bá wọn ṣeré láàárọ̀ la bíi 2 hours.
Yeah. Ẹ ẹ bá wọn ṣe tó ọmọ rẹ̀, adé tèkẹ́ wọn. Ṣe nígbà tá à ń sọ fún ọmọdọ̀ fún nìyẹn.
Ó di Sunday o.
Ìyẹn ti ṣọ́ọ̀tẹ̀ ṣàfẹ́ padà ní Saturday tẹ́lẹ̀.
Ah, okay.
Alẹ́.
Ẹ Julie, ATM yẹn wà lọ́wọ́ ẹ̀ rẹ̀.
Ma. Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀hìn tó bá lẹ́nu táwọn ọmọ yẹn fẹ́ ra ìjọba mi kẹ̀tẹ̀ fún un.
Okay.
Má yẹn kàn kiri o. Kò dẹ̀ sí nǹkan kan ta ní ìdí tí ò sí lè ṣá.
Drink tí wọ́n máa ń mú lọ sí school, ó dà kó ti fẹ́ ẹ̀ tán. Àmọ́ mo wá rò pé bí a ti bá lọ sí ọjà lọ́la kí n ra drinks bọ̀.
Okay. Ok, tó bá tẹ̀lé anything tó need tí o fi ò pé kò sí, ẹ lè fi yẹn ṣeré jáde bọ́ ẹ má pẹ́ kẹ́ tó wọlé.
Ah.
My darling. Ah, Tósìn, ṣé ìwọ ló ní party ni? Wàá dẹ̀ múra ju ní party lọ ní jáde jàre.
Ẹ fi ń gbọ́ ẹ̀ kò dákẹ́.
Ah.
Ṣé kí n má fresh?
Ah, kí ni?
Kí n má find me fún.
A ti rí ẹ, a ti rí a ti mọ̀ pé fine boy ní ẹ jẹ́ ká máa lọ. Fẹ́mi. Ah ah.
So take care of the kids, huh?
Okay.
All right.
Tayo Tosin, where are you going to?
Hey, no, I've told you before. That's mommy, eh? Mommy, not Tayo. We have to say mommy.
Mommy.
Good. Say mommy.
You can't remember me.
Mommy.
Good.
Eh.
Daddy, mommy.
Yẹ kí wọ́n náà máa correct wọn.
Yes, sir.
There you go.
Mo ń correct. Èmi ò lè náà ti correct ẹ̀ tó gbọ́.
Bye, darling. Say bye. Say bye to mommy and daddy. Bye. Ẹ má pẹ̀ sá, ẹ má pẹ̀ má. You don't call your mommy by her name. Ṣé o ti gbọ́? Wàá sọ pé mommy. Eh? Just say Tayo. Hmm? Say mommy. Say mommy. Good girl. Say mommy.
Julie, kí wàá ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó ṣe wá jókòó báyìí tó kárí bọnú. Ọ̀ má kì í mú un. Ẹni tó kúkú ti kú. Kò sí bá a ké láti àárọ̀ dalẹ́. Kò lè jí o. Àwa kò máa gbàdúrà ni pé k'Ọlọ́run má jẹ́ ká kún kékeré. Ibi táwọn náà lọ sí, gbogbo wa la máa lọ bẹ̀. Àti pé ikú wọn dùn mí o, ikú bígbọ́n mi dùn mí because mi ò rò sí wọn in 20 years. Má ké mọ́, a ní kó má ké mọ́. Ṣé wọn pé tá bá ní ká máa wò ó sì súnmọ́ mi jù ẹ lọ. Ṣé o mọ̀? Because kí n tó lè trust èèyàn to the extent pé kán bá mi múyàn wálé tó máa wá jókòó tọmọ mi. Ó ti rí pé ó kọjá relationship kan area sister. Tó bá feel pé ó lẹ́nìtìn, lóòótọ́ mo mọ̀ pé o ò ní wájú, o ò dẹ̀ ní lẹ́yìn. Ó lè jẹ́ yẹn ló tún ń fa ìgbé yẹn pé ẹni tó máa ń bá sọ̀rọ̀ confident ẹni wọn, but anything tó bá fẹ́ sọ, anything whatsoever, feel free láti discuss ẹ̀ pẹ̀lú mi. Tó bá dẹ̀ feel pé nípa owó ni àbí anything àbí any assistant, bá mi sọ. Ọlọ́run bá mi sọ, tó bá wà nínú agbára mi, màá ṣe. Má kì í mú jọ̀ torí Ọlọ́run. Ẹ̀ àwọn ọmọ mi tó bá dé láti school kí ni wọ́n máa jẹ?
Wọ́n ti sọ nǹkan táwọn fẹ́ fún mi. So màá sort it out.
Àyìn tẹ̀ ti dábẹ́ because èmi àtọkọ mi ń jáde nísìn, ó dẹ̀ lè dọ̀la ká tó padà. Ẹ̀hẹ́n, ó ti yé ẹ, àwọn communication books wọn, bá mi bá wọn sign ẹ̀, bá mi put wọn through fún assignment wọn. Ẹ̀hẹ́n, kẹgbẹ́ eléyìí, ẹ ká gbé kúrò lára káwa tá wà láyé ká continue.
Tí àǹtí tí àǹtí. Borí bá pé gbà lọ́jà kò ní ká máa mọ tẹ́ni. Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu. Tèmi ò ṣòro tí kì í jẹ́ kọ́ mọ alágbẹ̀dẹ nídà. Ojú tó rọ̀ ìró rẹ̀ ń sọ.
Adúpẹ́ wa. Bẹ́ẹ̀ ni mà. Kò sí ìbínú, kò sí. Ẹ má bínú mà o. Mọ́mì Bídùn, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, ẹ jọ̀ọ́ mà, ẹ má fi ṣe ìbínú.
Àtọ ìbínú bá wo, àti dìkan náà látòyọ ọdún yìí, àti dìkan náà mò ń gbọ́.
Mi ì dẹ̀ tún fẹ́ kẹ́ rò pé bẹ́ẹ̀ ni pé bóyá ó kọjá ẹnu mi lọ.
Mo ò ní rò bẹ́ẹ̀.
Ẹ ṣé mà. Ọ̀rọ̀ lórí ìhùwàsí ẹ̀yin àti dádì Ìbídùn sáwọn ọmọ yín ni.
Kí ló ṣàwọn ọmọ?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ náà. Ṣé mo èmi kò ń rò ewu bí àwọn ọmọ yín, ìyẹn Ìbídùn àti Désọlá, bí wọ́n ṣe máa ń pe ẹ̀yin àti dádì wọn lórúkọ tó máa máa pè mí ní mọ́mì. Ṣé mo rò pé kò fi taratara bójú mu lọ títí, àti wípé ewu báwọn ọmọ yẹn ṣe máa ń ṣe sẹ́yìn, ewu bó ṣe ń ṣe sẹ́yìn. Èmi àtàwọn ọmọ yẹn ti wọnú ara wa ju ẹ̀yin tẹ́ ẹ bí wọn gangan lọ. Ẹ̀wò tó ẹ̀ṣẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ tí Ìbídùn tó náà fẹ́ wá sùn ti ẹ̀yin àti dádì ẹ̀, inú mi ti yé dùn pé ṣé mo kí gbogbo yín kẹ́tì ẹjọ́ sùn pọ̀, kọ́mọ yẹn ṣe mọ kọ́mọ sùn, kò sí nǹkan tó ojú òrìrì àbí tó bàdí, kọ́mọ sùn tìyá àti bàbá. Àbí kò pẹ́ náà ìgbàlẹ̀ tó ṣe lè tún gbé ọmọ yẹn wá bá mi.
Nígbà tó lóun fẹ́ sùn pẹ̀lú wa, ó dẹ̀ ti sùn. Kó dẹ̀ máa disturb èmi àtọkọ mi. Ìyẹn ni mo fi ṣe gbé lọ yàrá àṣà mi máa ṣe nǹkan lójú ẹ̀.
Ṣé mo kọ́ tèmi ń sọ ni pé mo fẹ́ kẹ́ ṣe bí ìyá, bí mọ́mì mọ́mì, kí dáàdì mi ṣe dáàdì.
Julie, gbogbo nǹkan tó ń sọ pátápátá ló yé mi. Èèyàn mélòó gan-an Ló ń tọ́jú nílé.
Irọ́, iṣẹ́ náà nínú ni mo wá ṣe. Àwọn ọmọ ni mo wá tọ́.
Ìwọ máa mójútó wọn, máa tọ́jú wọn, jẹ́ kí mi máa tọ́jú ọkọ mi. Kò síṣẹ́ mi tó ṣe nítorí tiwọn ni mo ṣe ní kó máa bọ̀n bí. Ìgbà tó dẹ̀ ti ń tẹ̀kẹ̀ wọn, ìtọ́jú tó ń fáwọn ọmọ yẹn gan, èmi tí mo jẹ́ ìyá wọn mi ò lè fún wọn. Ọlọ́run ti yan ìwọ gẹ́gẹ́ bí áńgẹ́lì tó máa máa tẹ̀kẹ̀ àwọn ọmọ ilé. Jẹ́ ká máa ṣiṣẹ́ owó yẹn. Jẹ́ ká máa ṣiṣẹ́ owó yẹn. Ṣé nǹkan tó torí ẹ̀ pè mí nìyẹn? Ṣé nítorí ẹ̀ náà ló ṣe pè mí?
Torí ẹ̀ náà kò jù.
Ẹ̀rù ti bà mí, mo ti wọ̀ kó má yẹ pé o máa lo fẹ́ travel o àbí kinní kan. Iṣẹ́ ìjọba fẹ́ fi ṣẹlẹ̀. Ó jẹ́ lọ́bọ̀kọ mi jọ wá interrupt nǹkan tí mi àkọ́kọ́ mi ṣe lóko. Àwọn ọmọ ọ̀hún dà, wọ́n lọ bá wọn lọ bá wọn kí èmi lọ bọ́kọ mi. Ó jẹ́ ìdẹ́rù bà mí. My babies. Ah, Ibidun. Hey, hey. Mommy said you came first in your class.
Yes.
Are you sure?
Yes.
Really?
Yes.
Desola, you are promoted to level 1.
Yes.
Hey, I want to be big girl. You know what? When your daddy wakes up, we have a tangible and beautiful gift for you too. Okay?
Yes.
What will you say?
Thank you, ma.
That's my baby. Wo Julie, ìwọ gangan ló ṣe jù. Ah, ìwọ ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ ni wàá jí ní ìdájí, wàá ti prepare lunch bag gan, wàá ti ensure pé wọ́n late fún school. Ìwọ gangan ni wàá tún mójútó ń bu ọ̀kan wọn. Ah, báwo wá ni graduation wọn ṣe lọ?
Aṣọ ni mo ṣe. Ah, ẹ wò, graduation yẹn dùn. Ká sọ pé ẹ wà ń bẹ̀ ni. Kódà ẹ má rò bí àwọn yín nìkan ló wà ní school. Ẹ ràdúrà award tí Ìbídùn àti Désọlá tó gbà ní. Gbogbo ẹni mò ń kó bọ̀ yín ara rẹ̀.
Ah, that's my girl. Ìwọ náà kékeré ni wọ́n.
Gbogbo ẹni mò ń kó bọ̀ yín ara rẹ̀. Ẹ wo, kò sí nǹkan tó ṣe níbẹ̀ yẹn táwọn ọmọ yẹn ò bá wọn ṣe o. Àti dírámà o, àti póẹ̀mù tó ká o.
Inú lára wọn.
Kódà gbogbo àwọn ọmọ tó wà ní school yẹn, wọ́n kọ orin kan fún àwọn mọ́mì wọn àti dáàdì wọn. Nígbà táwọn ọmọ yìí máa kọ tiwọn, èmi lọ́kọrin yẹn fún.
Ìwọ náà níyà wọn, ṣebí wọ́n ló ń tọ́jú wọn, ẹ̀mí ló lè mí gbélé. Ìwọ náà ní gbogbo glory nǹkan tá à ń sọ yìí, ìwọ náà ló máa gbà á because àwọn ìjọ kan lè mo jẹ́ àti ẹ̀fì yẹn lè jàre. Èmi náà fẹ́ wà o, but fàájì ibi tí mo wà yẹn, ah, fàájì yẹn ṣàn ni, mi ò lè kúrò bẹ́ẹ̀, mi ò gbọ́dọ̀ kárí ẹ̀. Ah, ìgbà tí ìgbà fi máa parí everything, ọjọ́ ti lọ, ìwọ náà ṣáà rí time tá a wọlé. Ah, kò ṣe bí mo ṣe wà nígbà tí mo wọlé yẹn ni màá ní pé mo fẹ́ wá sí school wọn. Àwọn gan ò ní fẹ́ kí n wá. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ darling, go and meet your mommy. Hey, my darling, you make me proud. I love you. Ẹ bá lọ́wọ́ sọ̀rọ̀. Ah,
Ẹ ṣe gan. Sínú iṣu tèmi ò ṣòro, kì í jẹ́ kọ́mọ alágbẹ̀dẹ nídà ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ.
Kò ní dà nírò rẹ̀ sọ
Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ.
ẹ jáwọ́. Tá a bá ní ká tí kò dúró, tá a bá sì ṣubú ńkọ́. Bá ní kí wèrè sìnkú ìyá rẹ̀ àyà jẹ. Ojú 16 o kò lè dàbí ojú ẹni. Kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ. Kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀n bí ọlọ́mọ. Tí àǹtí, tí àǹtí o. Borí bá pé gbà lọ́jà,
Orí bá pé gbà lọ́jà, kò ní ká máa mọ̀ tẹ́ni.
kò ní ká má dọ̀tẹ̀ ni mọ́.
Tèmi èmi.
Kò lè ṣàlàyé ibi tó ń lọ.
Ẹ sà, wọ́n sọ anything fún mi. Ìgbà tí wọ́n kàn kó àwọn ọmọ yẹn jáde, èmi jẹ́ pé wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ lọ ṣe exercise ni. Inú mi ti ń dùn pé èní jẹ́ Saturday, kankan ọmọ lọ ṣe exercise, wọ́n sọ kankan fún mi.
Hello, darling. Alpha. Mi ò rí, kò gbé fóònù ẹ. Mo ti try gbogbo nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ ò lọ́mọ. Ibo ló wà? Kí ló ń ṣe? Báwo ló ṣe jáde tó mọ̀?
Ó mọ̀ kan, farabalẹ̀ lọ, wọ́n ṣáà farabalẹ̀. Òun náà mo ń bá sọ̀rọ̀ sí onígbọ̀kọ̀ kó wọn jáde ni.
Ah, láti 2 hours, ọmọ méjì, kí ló ń ṣe? Kí iṣẹ́ wo ló gbà? Iṣẹ́ kí ló gbà?
Táyọ̀, ó ti tó, farabalẹ̀, ṣùgbọ́n. Ẹ́ Nani wọn ni kò lè kó wọn sá lọ. Ṣèbẹ̀yìn tó ti ń tọ́jú wọn fún wa ni.
2 hours, mo ti gbọ́.
Ẹ̀hẹ́, máa lọ́nu lé.
Wọn lọ tó ìrì o, wọn lọ tó ìrì o. 2 hours, wọn lọ tó ìrì o, odidi ọmọ méjì.
Máa lọ́nu lé.
Bí ẹ ká lọ sí police station, ká lọ report mi o, I'm not comfortable with
2 hours lásán lọ ti lọ. Mo ní kó fara balẹ̀.
Kò lọ tó ìrì ni.
Go back inside.
Okay. Police station, police station.
Mo ní kó máa lọ́nu lẹ́sẹ̀. Ah! O sọ pé òrí tó kó ẹrù àbí nǹkan dání.
Irọ́, ìgbésẹ̀ ìgbà tán kó wọn jáde tán, àwọn ọmọ yẹn wọ joggings, èmi rò pé wọ́n fẹ́ lọ jog ni o, pé òní jọjọ Saturday, wọ́n dẹ̀ mú ju bóbò méjì àti bisikíìtì kan lọ fáwọn ọmọ méjèèjì.
Ok, ó ti máa ń kó wọn jáde báyìí tẹ́lẹ̀ ni?
Officer, worst case scenario ni kó kó wọn jáde, kó lọ ra nǹkan fún wọn, within a couple of minutes wọ́n padà sílé. Kò mú wọn jáde kó pẹ́ báyìí rí.
Kò tiẹ̀ kọjá wọn nàárọ̀.
Àti wípé irú relationship wo ló wà láàrin yín?
Ọlọ́pàá, irú relationship wo ló fẹ́ wà láàrin àwa àti nani? Ẹ̀yin náà ẹ wo the word nani, ọmọ ló wà ń tọ́jú. Mi ò ṣáà lè sọ fún pé kó wá bá mi tọ́jú ọkọ mi. Ọmọ náà ló ń tọ́jú.
Àti ìgbà wo ló ti ń gbé pẹ̀lú yín?
Darling.
Almost 5 years.
Few months after tí mo bí first daughter mi ló ti move in pẹ̀lú wa.
About 5 years.
Yes, a ṣáà lè sọ pé àmọ́ ẹni tó ti wà pẹ̀lú wa fún bí ọdún 5.
5 years.
Yeah, thereabout.
Ṣe lè fún wa ládírẹ́sì ẹ̀?
Officer, I need any information lórí obìnrin. The only thing we have is the phone number. Òun dẹ̀ là ń pè tí ò gbé.
True tá a lè fi mọ̀.
Ẹ wo ọlọ́pàá, ẹni tá a mọ̀ tú ẹ ti ìyẹn ti kú bí few weeks ago. Kò sí nǹkan kan tí a ní any information kankan nípa ẹ̀.
Ṣe lè fún mi nọ́mbà ẹ̀? Picture, Instagram handle ẹ̀, Facebook.
Mo dáràn, mo ti dáràn. Àwọn nǹkan tó ń béèrè lọ́wọ́ mi, mi ò ní answer sí. Ibo mo ti fẹ́ rí picture ẹ̀? Mi ò ní picture ẹ̀.
So all we can give you is the phone number. Phone number ta ní tá à ń pè tí ò gbé ẹnìkan náà ni.
Ẹ ní sùúrù, ìyàwó ẹ, take it easy, Tosin. Ẹ officer, ẹ jọ̀ọ́, iṣẹ́ yín ni mo fẹ́ jẹ́ kẹ́ ṣe gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ jọ̀ọ́, wọ́n ní wọ́n ní nọ́mbà ẹ̀ dání wẹ́ àmọ̀pọ̀ ti kú, ó ti pa fóònù, but ẹ lè track ẹ ká mọ point ibi tó ti pa fóònù. Tábà dẹ̀, as your job, ẹ máa mọ next thing, as in next step láti, please, anything tẹ́ bá ní pé ká ṣe la máa ṣe. A ní láti bá àwọn ọmọ ẹ, please.
Ẹ lẹ́lẹ́ o.
Mọ́mí,
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Big
Kí nìkan tó ṣẹlẹ̀?
Kò sí.
Ṣé lóòótọ́ nìkan tí mo gbọ́?
Kò sí nǹkan kan, a kàn deliberate ni.
Àwọn ọmọ ọmọ mi ń kọ́?
Wọ́n lọ sí holiday.
Picnic.
Yeah, wọ́n lọ sí picnic.
Gbọ́nà, ṣé wọ́n pọ̀ fún ẹ̀jẹ̀ ni? Ṣé wọ́n ti pọ̀ ògùn fún ẹmu ni? Àgbà ló ṣe wá gbẹ̀dẹ̀ báyìí torí Ọlọ́run. Mo bẹ̀ lọ́wọ́ ẹ̀dá mi lóhùn. Àbọ̀ abá ní tiẹ̀. Ilé o ìyàwó, àgbọ̀kọ̀ lórí pàǹtẹ̀tẹ̀. Ṣé ojú ẹ̀ wálé àbí ò wálé báyìí? Èmi ti gbogbo aláìgbò ti ṣàlàyé fún mi kan tó ṣẹlẹ̀. Wọ́n ní nàní ti gbọ́ ọmọ lọ, ó ti ká àwọn lọ. Àbí ṣé bẹ́ẹ̀ ni wá sí ìgbà ìníjọ́sí? Táyọ̀, Táyọ̀.
Má.
Ẹ mélòó ni mo pè ẹ́?
Mummy, ẹ̀mẹ́ta lẹ pè mí.
Ṣé orí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò ń ṣe kìíní lélẹ̀, kò ń ṣe kejì, kódà kò ń ṣe kẹta. Mi ò sọ pé Julia àbíkílẹ̀ sí porúkọ nání yín. Mi sọ pé kò mọ̀mọ́ tọ́jú o. Àmọ́ òun gẹ́gẹ́ bí ìyá bíamọ, o gbọ́dọ̀ máa tọ́jú ọmọ ẹ̀ ju nání lọ. Nání nìkan làwọn ọmọ yín mojú. Ọmọ ò mojú ẹ̀yin gangan tẹ́ bí lọ́mọ. Tó má máa pè ẹ́, wọ́n á máa pè ẹ́ lórúkọ tàbí kọ́ pè ẹ́ láǹtì. Tó bá máa pè nání, wọ́n á ní màámi, mọ́mì, mọ́mì, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè. Ṣé wàrú yẹn ṣó dáa ni àbó bójú mu?
Ẹ mummy, ṣé ẹ dẹ̀ wá rí ọ̀rọ̀ yìí, ẹ kàn get it wrong ni, because this nanny in question kò ṣiṣẹ́ ọ̀fẹ́ o. Gbogbo iṣẹ́ tó ń ṣe fún wa, owó ẹ̀ wọlé sí àkáǹtì ẹ̀ lóṣooṣù o. Àwa náà tá a dẹ̀ ń lọ tá a jókòó lé káwọn ọmọ ilé ìjẹun là ń bá kiri o. Ẹ wọ́n ní pé ọkọ mi máa lọ kémi náà filẹ̀, ṣé kí wọ́n fọkọ mi lẹ̀ ni? Ẹ jọ, ta ni mo kọ́kọ́ mọ̀ kí n tó mọ̀ mọ́? Ọkọ mi ni mo kọ́kọ́ mọ̀ kí wọ́n fọkọ́ lẹ̀ kó lọ one week kí ni mo jókòó tọmọ sílé. Rárá, mi nílé ṣe yẹn o. Reason tá a ṣe employ nanny nìyẹn, kó o máa tọ́jú wọn, kó o tiẹ̀ máa wọlé. Ẹ̀rí pé mọ̀ wọ́n tọ́jú ni. In fact, ìtọ́jú tèmi fúnra mi tí mo bí wọn tí mi lè fọ́ wọn mọ́, Òun ni nani bá mi ṣe. Ẹ wá ló ń pè mọ́ mi. Ọmọ táyé bá bí òun náà láyé ń pọ́n ọ. Àwọn ló ń rí nani náà wọn mọ̀ ń rí. So reason tán ṣe mọ̀ ní wọ́n mi ni as time goes on, tó wọn bá ti grow, wọ́n bá ti ń dàgbà, wọ́n máa mọ̀ pé mi nìyá wọn, dẹ̀ máa mọ̀ pé Tósìn ni bàbá wọn.
Táyọ̀ alágbẹ̀dẹ mi tó run lójú kan, àmì wà ní nǹkan tó lù yìí ni. Jẹ́ kọ́rọ̀ mi yí ẹ̀, tọ́pọ̀ ẹ̀ bá lọ ọ̀sẹ̀ kan, ìwọ náà àdìgbàdàgbọ̀n wàá tẹ̀lé lọ. Ẹ fọmọ sílẹ̀ fún nání nìkan, ó dẹ̀ ṣe nǹkan kan fún mi. Tẹ bá mọ̀ ìpè ẹ̀ lè ráyè tọ́jú àwọn ọmọ yìí, kò sí nǹkan tí mò ń ṣe o. Ẹ kó àwọn ọmọ ẹ wá sọ́dọ̀ mi, màmá tọ́jú wọn. Kí ni a ní máa fọṣọ fún yín kó máa ṣoúnjẹ fún yín? Ṣó ti yé yín?
Kí ló dé?
Ṣùgbọ́n àwọn ọmọ mi ni
wọ́n máa dà yín láàmú. Wàhálà tó yẹ kẹ́ ẹ ṣe yẹn, ìyẹn la fi pé èèyàn wálé pé máa ṣe wàhálà tó yẹ kí ìyá ọkọ mi máa ṣe o, káwa máa fún lówó. Ẹ jẹ́ káwa máa rán wọn wá ń ṣe ẹ̀.
Ó dára, kò burú. Ṣọ́rọ̀ tí mo fẹ́ sọ ìṣá, máa fẹ́ kó sùn kàkà kó rorí ẹ̀ kó ro nǹkan tí mo sọ fún ẹ.
Ẹ jẹ́ kí n sìn ìtàlẹ́ bá sì ní.
Ṣé ní mo wí fún ẹ àbí mi sọ fún ẹ? Ọlájà ń gbọ́ ṣọ́ọ̀kà bí ọ̀tọ̀ ẹ. O gbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀. Wá wojú mi dáadáa, wojú mi dáadáa, ṣé wojú mi dáadáa? Mo fún ẹ ní ọ̀sẹ̀ kan, mo fún ẹ ní ọ̀sẹ̀ kan kí n rí àwọn ọmọ ọmọ mi. Kò jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀. Máa bẹ́ẹ̀ nà tọ́ bí owó, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀, ṣojú ẹ̀ wálẹ̀.
Mummy, kí ni?
Ṣé ìwọ kí n bá ọ̀rẹ́ kí n bá ọ̀rẹ́ sọ̀rọ̀ ni? Ṣé kí n bá sọ̀rọ̀ ni? Ẹ wọ ọmọ mi, ẹ má ẹ wọ àwọn ọmọ mi fún mi. Tí ẹ bá fẹ́ tó bá fẹ́ dì, gbọ́ ọmọ mi jáde fún mi. Èmi nìyẹn.
You need to calm down as in, ẹni sùn, a máa rí àwọn ọmọ yìí, àbí ọlọ́pàá ti sọ fún wa pé òun máa bá wa get ẹ̀, please.
Ọ̀gá ọlọ́pàá bá mi wá.
Mo sá ọdún sí gbàgede, mo sùn kàkà, ẹ̀rọ fọdún jẹ́ ní gbàgede.
Sí gbàgede, mo sùn kàkà o. Ó fọdún jẹ́, ó fọdún jẹ́,
Mo gbẹ́lú kan ò mo ṣeré lọ, ayé bá mi lùlù mi o.
mo ṣeré lọ. Wọ́n bá mi lùlù mi, ó máa ṣe
Èrò tí rò jẹ́jẹ́, ta ló bá mi rọmọ mi o?
ó jẹ́jẹ́. Ìgbà ń bájọ́ lọ nílùú gbèlú lọ, Èdùwà gbà mí o.
Máa borí ìṣòro mi o.
Má má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ, gbà mí o.
Máa borí ìṣòro mi o. Èmi á borí ìṣòro dandan.
Èrò tí rò jẹ́jẹ́, ẹ bá mi wọ́n mọ̀ mi o.
Bó tilẹ̀ wù kókó ó lè tó.
Ó máa ṣe
Ó ṣọmọ ológun bẹ́ẹ̀ ni. A kì yóò sì pé lókun rẹ̀. Máa borí ìṣòro dandan.
ó jẹ́jẹ́ o. Ó máa ṣe ọdẹ tá a fi ṣọ́lé ló pa nílẹ̀ ẹran jẹ. Ẹjọ́ òkúkú sí lọ́wọ́ ẹni tó gbọ́mọ ẹran. Rárá rárá, ìyá ẹran tó sùn káàká ló yẹ ká ṣóun ló yẹ ká bọ́.
Madam, ṣé kò sí problem? Ah, àtàrà tẹ ti wọnú mọ́tò ni mo ti notice pé ń ṣe lẹ̀ ń sunkún. Ṣé kò sí problem?
Mo wá àwọn ọmọ mi ni. Odidi ọmọ méjì nìkan ní kó lọ lọ́dọ̀ mi. Àwọn mi ni mo ń wá.
Ẹ níbo lẹ wá ń lọ gangan? Bus stop wo lẹ ti fẹ́ bọ́lẹ̀? Because mo notice pé ń ṣe lẹ̀ ń wò ta, lẹ̀ ń wo ojú yín ò sínú mọ́tò. Ibo lẹ ti fẹ́ bọ́lẹ̀ gangan gangan?
Mi ò ní bus stop, mi ò mọ ibi tí mo lọ. Kí mọ́tò iṣẹ́ máa gbé mi kiri, tó bá dúró máa tún wọ̀ mí. Gbogbo ibi tí mo bá ṣàmọ̀ pé mo lè dé tí màá ti ráwọn ọmọ mi ni mò ń lọ. Mi ní bus stop.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn tí wọ́n fẹ́ tọrọ owó. Ṣẹ́yìn lẹ̀ ń wọ́ ọmọ báyìí? Ṣé ń gbá mi ò ní owó tí mo lè fún yín? Sàkámàǹjẹ, àmọ̀rù yín, ẹ pọ̀ lẹ́kọ̀ọ́, ṣí ọ̀. Àmọ̀rù yín.
Ìyá máa jẹ mí o. Ọmọ mi ni mò ń wá.
Táyọ̀.
Obìnrin dẹ̀ ni yóò ọmọ yẹn.
Kí n tèmi.
Táyọ̀. Ìwọ ló wà lẹ́yìn. Kí ló ṣe inú public bus?
Mo dárò, mo dárò, Yẹmi sí mo ti dárò.
Táyọ̀, Táyọ̀, Ní gbogbo ayé mi látọjọ́ tí mo ti délé ayé, ìwọ ni mi ò expect kó wà nínú position báyìí. What is it? What is it? Kí ló ṣẹlẹ̀? Wọ́n calm down. Tí kò bá ṣẹlẹ̀ sí èèyàn máa ń farabalẹ̀ ni. Báwo ló ṣe máa rí solution sí problem ẹ̀ tó bá ń ṣe báyìí?
You see, you don't understand. Everybody kept blaming me pé mo ti fail. I know I failed as a mother. Because if I fail, wọ́n ní kọ́ mọ́ mi kúrò lákàtà mi kì í má mọ̀ ìjọ tó kọ́ mọ́ mi lẹ́lẹ́ ni wọ́n ní travel.
Babe, mo understand.
Mi ò travel because ó ti mọ̀ pé tó ń bá kó lọ mi ò ní wá, mi ò ní wá.
Mo understand.
Ọtí ọjọ́ 2 hours ni mo yẹ láti kọ́ wọn lọ sí ilé. What kind of mother am I? Mo ti fail. Ọmọ méjì, odidi ọmọ méjì, ọmọ méjì.
Calm down, calm down. Mo understand nǹkan tó ń sọ, ṣé understand? Ó possible kò yẹ pé nani yẹn feel pé ó kí ẹ̀ ń pa àwọn ọmọ ẹ̀ tó lè lọ ṣe ṣerúkọ bẹ́ẹ̀ pé this is a test now, ó fẹ́ kó ẹ lọ́wọ́.
This is too much. Ibo mo fẹ́ máa lọ sí gbogbo èèyàn blame mi ni. Wọ́n ní mo ti fail, mo ti fail, ṣé mi ò fail ni? Mo ti fail.
No, everybody ma ní second chance, wà á ní second chance.
Abiyamọ. Ọmọ méjì ó ti dọ̀sẹ̀ kan.
Babes, take it easy.
Okay.
Eh? Take it wà farabalẹ̀. Ṣé mo ṣe ní èyí mi ò lè fi ẹlẹ̀ báyìí o. Má devote gbogbo nǹkan tí mo fẹ́ ṣe lé, mo máa cancel ẹ̀. I will devote all my time for you. Ẹ láti mú edele tí bá ti mú edele tó bá ti calm down. A máa ṣe bẹ̀rẹ̀ sí máa wá bá ṣe máa ní solution sọ̀rọ̀ ẹ̀. God will do it. A máa rọ́ ọmọ yẹn. Má worry now. Ẹ ṣé o believe náà?
One week, ọmọ méjì.
Wà á rọ́ ọmọ ẹ̀.
Máa rí mo ti rí.
My love, oh my baby.
Ah, mo ti
Ṣé wọ́n ti wọ́n pé tí bá rí ẹ báyìí máa gbowó lọ́wọ́ ẹ̀ máa ṣe gbogbo ẹ̀ òun ló wá di báyìí tó Má worry ṣùgbọ́n calm down, calm down, calm down, calm down.
ọ̀rọ̀ ń pa mi lórí mi. Tèmi.
Eh?
Don't worry, eh? Ah, Aláyé, báwo ni?
Àgbàlagbà wàá kí ló ṣẹlẹ̀ ṣẹwà.
Ṣé wà?
Mo jẹ́rìí
Báwo ni? Báwo ni? Báwo ni?
alpha, báwo ni level?
Ẹ yà àwọn náà ni mo ti kó dé yìí, ó yá kẹ́ ẹ ti ṣe pápápá. Àwọn dáadáa làwọn ọmọ yìí.
Ẹ báwo ló ṣe máa jẹ́ ẹ? Èló lẹ fẹ́ tà wọ́n báyìí?
Ká ṣe ní pápápá 500.
Ah, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé mama? Ṣàfẹ́ abẹ́nsá náà, àwọn ọmọ eléyìí ò lógo náà. Ṣé báwọn ọmọ ń wò yìí? Eléyìí ti di iṣẹ́ owó dé onírin mọ́tò spare part.
Àwọn ọmọ tó yẹ pé àwọn ọmọ olóyìnbó ni wọ́n, ìlú òyìnbó lọ bí àwọn ilé ìsìn, àwọn ọmọ olówó ni wọ́n nà án.
Dúró, èló ló fẹ́ tà wọ́n gangan kó sọ̀rọ̀?
Ẹ wo, ẹ jẹ́ ká ṣe ní 400.
400 báwo? Ṣé nítorí pé fẹ́ tà wọ́n lówó lánàá ló ṣe dírun lé wọn lórí báyìí?
Bóyá wà ẹ mama, ẹ má yẹ ká sọ̀rọ̀ jù, ẹ yẹ ká ṣe 250.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká ṣe ní 350.
Kò mọ̀ kan. Ṣùgbọ́n ìyá tó bá fẹ́ tajà kó tajà 300 last, àwọn méjèèjì wọ́n 150.
Ẹ wo de kó 300 náà wà kẹ́ kó ṣí lọ́jà, ẹ kó 300 kẹ́ kó ṣí lọ́jà.
Yà kó wọn wọlé. Kó gba aṣọ lọ́rùn wọn báyìí, kó gba aṣọ lọ́rùn wọn, kó gba gbogbo ẹ̀.
Ẹ má ká ọmọ ẹ ké o.
Ọmọ mi, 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 ọmọ mi.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi.
Nǹkan tó tún ṣẹlẹ̀.
Lọ́lá, ọmọ mi.
Kí ló ṣẹlẹ̀? Aláwọ̀ ló lá, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ọmọ mi, mo lọ́wọ́ ọmọ mi. Dókítà, báwo ni?
Ṣẹ́rí, madam, pẹ̀lú result testing tí mo wò yìí, ẹ wà okay, ẹ ní problem. Well, nǹkan tí màá ṣe ni pé màá tún recommend àwọn oògùn kan fún yín. So wàá lè boost the fertility yín, so ẹ ní problem.
Doctor, same thing tẹ́ ń sọ látijọ́ iná ni. Àwọn ètò ẹ̀kọ́ fún mi, mi tí lò wọn tí wọ́n ṣì wọn nulẹ̀. Ẹ tún sọ pé máa prescribe àwọn míì fún mi. Tó bá ní anything tó wrong pẹ̀lú mi, wọ́n sọ fún mi náà.
Ṣẹ́rí, ẹ má worry. Tẹ́ bá ti ń lọ sí, máa pe ìkan náà nurse wa, máa gbé files wọn á fún yín láwọn oògùn tí wọ́n máa lò tí mo according to your test, so ẹ má worry. Ṣẹ gbọ́, ẹ jọba sọ fọ́kọ yín kó wọlé.
Ọ̀rọ̀ ètò ilé ẹ̀kọ́ ti sú mi báyìí.
Ẹ má yẹ kó sí madam.
You need to listen to me. Agreement àárín èmi àtọ̀rẹ́ mi ni. Tí o máa ṣe pé nǹkan ọ̀rọ̀ travel ni kò sì bẹ̀rẹ̀ fẹ́ mọ̀. So kí ni nonsense náà sọ pé kí ní pé ká pè ká sọ fún sọ kí ni fún? Àti ṣàgbémẹ̀ àti tọwọ́ bọ̀wé àti voice recording, video recording, so what the hell are you talking about?
So nǹkan tí ẹ̀ ń sọ sí ni pé medically you and your wife are okay.
Tí ó bá wá síbí báyìí, kọ́ ló máa sọ náà nǹkan tó ti wà ní nǹkan tó ń sọ tẹ́lẹ̀ náà la máa sọ pé mi àti àwa okay. Kí ló nínú yẹn?
And it changes.
Unless èèyàn á lose iṣẹ́ mi báyìí.
Ah, no, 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 no. Ẹ wà okay jù. In fact, mi ò mọ̀ pé ẹ wà okay tó yìí.
Okay, fantastic.
Ẹ wà okay gan.
So tó bá ti bínú, ṣọ́ọ̀ mi nǹkan tí ó kàn yín má dá sí, just leave it as it is.
A ní ẹ wà okay.
Fantastic.
Bàjẹ́.
Tósìn, ṣùgbọ́n kan tó ń bá mi sọ, kí mi rọra sọ̀rọ̀, àbí kí rọra sọ̀rọ̀? Ọ̀rọ̀ ẹ yé mi o, jẹ́ kí tèmi náà yé ẹ. Ṣọ́rọ̀ mi sí ẹ, jẹ́ àlàyé mi gangan mo fẹ́ kó jẹ́ kó yé ẹ.
Gbọ́n nǹkan tí ẹ ń sọ, kó tó mọ̀ sí kí ẹ calm it down. Obìnrin wà nílé tó bá gbọ́ yín sìn yín, another issue tún nìyẹn.
Tó bá gbọ́ nǹkan tí mo sọ, ó máa ń pẹ́ kó tó gbọ́. Tó bá gbọ́ kọ́, kí ló fẹ́ ṣe fún mi? Àwí kòkò lèmi o, kọ́lọ́rọ̀ ò gbọ́. Tó o bá gbọ́ kó sì kò sí máa pọ̀ lọ́rọ̀ máa ṣe fún mi. Ṣé bẹ́ẹ̀ mi wá sí ìgbà ilá ìmọye ìgbà tí mo wá bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ ìgbà bó ṣe ń fi àwọn ọmọ yẹn sílẹ̀ kò dáa. Ṣé bí kò gbọ́ wá síbi lẹ́nu ni ó lajà ń gbó. Tó bá yẹ pé ó bá kà mí pé mi ni mo bí òun ni, gbogbo nǹkan tí mo sọ fún gbà yẹn ó máa gbọ́. Ṣe bó dẹ̀ ti rí báyìí? Bóyá òun ló kọ́ ọmọ ta ni, bóyá nani ló kọ́ ọmọ ta ni, n tó pa mojú Ọlọ́run ti tó, kò dẹ̀ sí tó kàn mí pẹ̀lú tiẹ̀. Tiẹ̀ ló gbé, kí tí ó tọ́mọ mi ò dẹ̀ ní gbé. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Sórí ìyá tó bí èmi, ó rí ọmọ tèmi kó tó kú. Èmi náà dẹ̀ fẹ́ rí ọmọ ọmọ tèmi náà kí n tó kó láyé. Ṣọ́ọ̀rì tí lọ fẹ́ ìyàwó mi, àìdá kó lọ lóyún lẹ́sẹ̀kẹsẹ̀ kó lọ bímọ mi. Tí ọ̀rọ̀ dẹ̀ sọ pé òun ò ní bímọ mi, wọ́n lọ fẹ́ ìyàwó mi. Tèmi nìyẹn. Tó bá rí pé wàá wọnú gbogbo ìlú yìí, ó wàá rí ìyàwó tó máa fẹ́, ìwọ fi yẹn sílẹ̀ fẹ́ mi, èmi àmúyàwó wá fún ọ. Tèmi nìyẹn.
Mọ́mí ẹ̀.
Mi ìjẹ́ má pè mí láíláí, má pè mí, má pè mí o.
Òótọ́ ọ̀rọ̀ ni mọ́mì báyìí sọ. Kò sí òbí tó máa wà nílé ayé tó bá jẹ́ òbí gidi tí kò ní wù pé kó gbé ọmọ ọmọ ẹ̀ jó, torí àwọn òbí wa ló ń mọ ìyà tó ń jẹ nínú ayé lórí ọmọ. Èmi tó ń wò yìí, mọ́mísí mi náà sọ a lot of things nígbà tí mo wà ní school pé kí n bímọ, àwọn fẹ́ gbọ́mọ ọmọ jó, ọláìpè mi nìkan nìyá mi bí. Àmọ́ mo ṣe tí kòkó ẹ mọ́mì, mo fẹ́ ṣe tán, mo fẹ́ ṣe gbá, máa wò mí sìn. Ká sọ pé èmi ti bímọ nígbà yẹn lọ́hùn, ó ní years tí ọmọ mi máa wà ń sìn, bọ̀ mo wà bẹ́ẹ̀, mo ò bímọ, mo ò gbọ́ pa, mo ò gbọ́ po. So má jẹ́ kí tìtẹ̀ dàbí tìtẹ̀ mi o.
Alaba. Ṣé n pẹ́ ọ̀rẹ́ mi àti ẹ̀?
Yeah.
Kò lọ iṣẹ́ tí mo lè fi nǹkan pamọ́ fún mọ́. Now, ìwọ kọ́ mo expect pé wọn náà tún máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí o. You know how much I love my wife. Ṣé ìsìn mo yẹ fẹ́ lọ fẹ́yàwó mi tí mo fẹ́ kọ́ àkámọ́lé?
No, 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 ìyẹn ò possible. Mo ò sọ pé kó gbé obìnrin lọ báyàwó ẹ̀. Nǹkan tí mò ń sọ fún ẹ ni pé ìyàwó ẹ ní ìwọ kan òun kan, jẹ́ kó mọ̀ pé you can't wait anymore to become a father. O ti bá sọ̀rọ̀ níbi tó máa ti gbọ́. Ó dá mi lójú pé tẹ bá sun wọn mọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, even ní òru ọ̀gànjọ́, má jẹ́ kó sú ẹ, má hit ẹ, ó máa di òun lọ́jọ́ kan.
Bàbá ti lọ sọ́dọ̀ doctor. Gbogbo test lọ ti run, ó nípa àwa òkè. Ká kò máa bẹ Ọlọ́run náà gbà. Kí ni mo tún wá fẹ́ ṣe?
Fine, that means pé kò sí kan tó ṣe ẹ́. So jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ sìn as my friend. O ò ní láti disturb ara ẹ. Nǹkan tó fẹ́, nǹkan tó need láti ṣe ń sìn ni pé èmi mọ àwọn ọmọ kan, ìrọ̀lẹ́ ayé náà ń pè wọ́n. Àwọn ilé òní kan méjì tán wá láyé wọn ju pé kán bímọ fún bàbá láyé, and thank God you have money. Ó ti nínú wọn lèmi máa pè láwọn tèmi mọ̀ tó dá mi lójú, confam tán lè fún ẹ. Àwọn tó pé wọ́n bímọ gan ló ń jù sórí àìtàn, wọ́n ń fleet ẹ̀ tó pé wọ́n ready fún ọmọ. Àwọn ilé ló máa bímọ fún ẹ. Tó bá bímọ fún ẹ, wọ́n máa gba ọmọ lọ́wọ́ wọn. A máa fún wọn documentary ni náà. A máa pe lọ́ọ̀yà wọn, àwọn náà máa pe lọ́ọ̀yà tiwọn, wọ́n máa write agreement. Tó bá ti bímọ fún ẹ, ọmọ la fẹ́ gbà, àwọn máa bá tiwọn lọ, á dẹ̀ máa pay wọn off.
It's just that easy?
Just that. Ó easy gan, má worry. Wọ́n má tẹ, má disturb ara ẹ. Èmi máa pè wọ́n, mú mọ́bi tí wọ́n wà. Ó ti yẹ, èmi mọ̀bi tí wọ́n wà, àárín wọn lèmi ń jẹ̀sì.
Èyí tó sún gbé sílẹ̀ yìí ti lè díẹ̀.
Kò lé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, mo fẹ́ rí fún ẹ. Bí mo ṣe wà gan, bí mo ṣe ń bá ẹ sọ, ó dàbí pé mo ti gbé ẹrù ẹlẹ́rù sórí, mo wá fa tèmi lọ́wọ́ because I like you. Believe me.
Kò dẹ̀ ní sí problem.
Níbo? Ṣorí ti problem yẹn, ó ti dàbí sẹ́yìn tèmi fi ṣọ. You like.
Ó máa yẹ pé ilé ìgbìmọ̀ bímọ bí ọ̀tọ̀ sí i tẹ́ pé àwọn court ló máa pè kọ́ máa gba child support.
Aláwọn ọmọ wọn ò ready àti marry. Ìgbowó náà wà, ìgbowó náà ń gbé, ibẹ̀ náà ń sùn, ibẹ̀ náà ti ń jí.
Á bí àpàdé gbọmọ lọ́wọ́ ẹ̀.
Tí o bá ti gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀, kò má kí mi mọ́. Ìwọ fi gbogbo ẹ̀ dá mi. I swear to God.
This is my small place.
Small.
Yes.
Ó dẹ̀ ṣọ́ pé wọ́n nìkan ló ń gbé ìgbà ìkọsọ́kùnrin ọkàn.
No, kò sọ́yìn kankan níbẹ̀. Wo ìwọ̀nba owó tí mo rí, mo ní kí n fi gbáyé rọrùn fara mi.
Oh, this is lovely.
Thank you.
Mo lè máa jọ́ ẹ lójú.
Despite the agreement wà láàrin mi àti ẹ, I'm gonna make sure I take good care of you.
I pray so. Sorry, what can I offer you?
Water is good.
No, I have everything.
Fún mi lómi, I'm good for now.
Water.
Yeah.
Okay, one minute, I'm coming.
Tósìn. Tósìn, tí n bá ṣe ẹ́, má bínú. Forgive me. Torí mi ò understand mọ́. But whatever tí ìbáwò kí n ṣe, ṣáà dáríjì mi.
What are you talking about, Tayo?
Ẹ kí wọ́n ló fa gbogbo ìwà tó ń wo yìí? Tósìn, mi ò understand ẹ mọ́. We've been married for 6 years and I know the man I'm married very well. But èyí tí mo wo yìí kò kí n ṣe picture ẹni tí mo fẹ́.
Tí ẹ náà mo ń bá ká ṣùgbọ́n kó ba lè dá ní gbogbo tí mò ń ṣe.
Tèmi kó ba lè dáa. Báwo ló ṣe jẹ́ kó ba lè dáa? Kí ni nǹkan tó ń ṣe tó sọ pé torí tèmi ló ń ṣe àbí tèmi ló ń ṣe? Anything tó bá ṣe ò lè carry me along ni.
Má worry right. Ọlọ́run á gbàdúrà, ṣùgbọ́n.
Olúwa gbàdúrà wa. Mi ò lọ́nà wò ní gbàdúrà wa. Okay, fine. Nǹkan tó ṣẹlẹ̀ ṣé fault mi ni? Ṣé mi ni mo fà á ni? Ṣé mo máa ever pray pé kí n má rọ ọmọ mi ni? I know I failed as a mother, but ṣé ó yẹ kó máa punish mi fún ni?
It's enough. Enough. Pàdé ẹ̀. Okay now. Ọ̀gá lọ ṣayé.
Tósìn, mo wá síbí báyìí wá ṣayé.
Ẹ
Yeah, mo wá láti wá rí ẹ kí lè bá ẹ sọ òtítọ́ ọ̀rọ̀.
kí ló ṣẹlẹ̀?
Ó ṣe. Kí ló ń ṣẹlẹ̀ láàrin ìwà àtìyàwó ẹ? Because last time tí mo máa rí ìyàwó ẹ, man, ìyàwó ẹ ò fine. Over off débi pé mo ò lè náwó sí pé ìyàwó ọ̀rẹ́ mi ni. Mo ní láti pè é. Kí ló ṣe ẹ́? Why you like this? Ló wá ń sọ fún mi pé o ò fún un láttention, o ò ta sí òun, o ò ṣe bí ọkọ mọ́ nínú ilé. Òkè mi wá pì kó má lọ jẹ́ torí ọmọ Dọlápọ̀ yẹn ló fi àbádọ́n ìyàwó ẹ̀ sílẹ̀ tó o ta sí tó kàn fi sílẹ̀ bẹ́ẹ̀. Wọ́bí, this is not the plan. Èmi àti ọjọ́ sọ́ba yìí. Plan wa ni wípé kí ọmọ ìbímọ fún ẹ, ká gba ọmọ lọ́wọ́ ẹ̀ ká lè lọ. But now, bí mo ṣe rí ìyàwó ẹ̀, mo ti rí i pé ó dàbí pé o ti ń fall in love pẹ̀lú Dọlápọ̀. O ti gbé ẹni lọ síbẹ̀, ó wá lọ sọ̀rọ̀ àìdí Mario tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tosin, please, just make me understand.
Ṣé wọ́n ti land?
Yeah.
Tó bá sọ fún ẹ pé mo lè fi ìyàwó mi lẹ̀ àbí kí n abandon ìyàwó mi, ṣé wàá believe it?
That is why I'm here. Torí mo believe kò yé mi.
Okay. Dọlápọ̀ ti lóyún.
Eh?
Ó ti lóyún!
Are you serious?
Ṣé búntúrẹ́ náà mo ṣe fún attention to need?
Dọlápọ̀ ti lóyún.
Ó ti lóyún.
Wow! Wow. Ọ̀rẹ́, ó ní o ti fẹ́ ṣetán ní ẹ̀kọ́ àbí o ti ṣetán? Wait, wait, wait. Má sọ pé o fẹ́ ṣe anything now.
Ọwọ́ tó ṣẹlẹ̀ ọ̀gbọ́n ni pé nǹkan tí mo suspect ni pé the more attention tí mò ń fún Dọlápọ̀ ń sìn, òun ló ń jẹ́ kí tílé máa feel bóyá ń feel.
Yeah. Okay. Okay.
Mi ṣáà ní ìfẹ́ tó lóyún sílẹ̀ kí n má wà bẹ́ẹ̀.
Like, possible now.
Mrs. Coker. Mrs. Coker. Mrs. Coker. Ah ah, n ti ń pariwo orúkọ yín látẹ̀ẹ̀kan.
Ìgbà wo lẹ dé?
Bí ìjẹta lèmi náà dé.
Ẹ wo, mo ti béèrè yín, mo sì béèrè yín last week, wọ́n ní ẹ̀ tí dé. Ṣé tó sì ti mọ̀ pé ti dé ṣá?
No, mi ti pé up till now.
Ẹ káàbọ̀.
Kí ni wàá ṣe ń bí báyìí?
Ibi, doctor.
Níbo wá ni maid ńlá ní kó àwọn ọmọ lọ?
Nani kò yé anybody. Kò sẹ́ni tó mọ whereabouts ńlá nìyẹn o. Ẹni tó dẹ̀ introduce ẹ̀ sí wa, ìyẹn ti kú like weeks before kó tó di pé òun náà médèwé pẹ̀lú àwọn ọmọ. And gbogbo effort àwọn television stations àti àwọn ọlọ́pàá tí wọ́n investigate case yẹn, ọkọ̀ owó abortive ni because I lè present picture ẹ̀ wọ́n sì lè search fún.
Oh.
Kò yé mi, ọkọ mi ò wálé mọ́ ní tiẹ̀ rojú ẹ lẹ́mọ̀ tó bá máa wá gan-an kò ráyè tèmi. A dẹ̀ ti lọ a ti ṣe series of tests. Àwọn resident doctor yìí oríṣiríṣi test ni wọ́n ti suggest tá a ti ṣe. Still, wọ́n ní kò sí nǹkan tó ń ṣe mí. Wọ́n mi ò lè conceive. Ìyẹn náà sì mi fi wá suggest pé ká tún try ibòmíì, nǹkan tẹ́ fi bá mi bí nìyẹn.
Ọkọ yín ń wá oyún.
Wàá wà.
Anyway, ẹ need láti lọ síbi kankan mọ́. Èmi ti dé nsìn. Just take my words. Èmi ti dé, ẹ need láti lọ káàkiri. Ṣé ti gbọ́?
I'll be glad ẹ̀dẹ̀ mọ̀ pé yìí náà lẹ́ni medical history mi.
Ẹ má worry. Ẹ má worry.
Ṣáà take it easy, ẹ má wọ̀ ẹ́. Compose díẹ̀ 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 díẹ̀, just a little bit, okay? No, baby, no, sorry, eh? Eh? No, a máa má ṣe báyìí, a máa tó hospital sí. Kí ló gbọ́dọ̀ sọ́mọ yìí? Ah, ìyá jọ jẹ́ ká lọ bọ́ má jẹ́ kí n gbé ẹ, jẹ́ kí n gbé ẹ. Ṣé kí n gbé ẹ ní? Má ti dé di mọ́tò tán.
Ó ti rush mi jù.
Jọ má bínú, ó yá jẹ́ ká lọ. Má nǹkan gbọ́dọ̀ sọ́mọ iṣẹ́ ẹ̀ nítorí Ọlọ́run já lọ má bọ̀. Má bọ̀ àti dé ta tán, má wọ̀ àti dé ta má bọ̀. Díẹ̀ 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 má bọ̀. Má a máa tó hospital sí iṣẹ́. Ah, jẹ́ ká lọ má pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Àǹtí mi, kọ́ yín ti dé.
Tó sìn, báwo ni? Ṣé o ti fọ́mọ rẹ?
Àwọn nọ́ọ̀sì wọ́n dress baby lọ́wọ́, wọ́n máa tó gbé wọ́n máa rí.
Tó sìn, ọwọ́ ọmọ ẹ jọ ẹ gan-an ni.
Ẹ̀yin ló jẹ́ ó fine gan.
Ó jọ mí.
Àfi bí pò ń sá lọ.
Ó dà ipò ti yá wèrè. Kí mo wí? Orí ẹ̀ tí ń yí. Kí ló ń sọ nínú lẹ́nu ẹ̀ tó ń dùn?
Kí ló ṣẹlẹ̀ ń jà ní?
Would you shut your mouth?
Sorry?
Tó sìn, I hope there is no problem.
O tún bá mi sọ òyìnbó. Wèrè ní ẹni.
Kí ló ṣẹlẹ̀?
Ta ló lọ́mọ olórí burúkú tó bí? Ta ló lọ́mọ àlè?
Ṣé kò sí?
Ìgbà mo pàdé ẹ̀. Kí wọ́n létí. Mo pàdé ẹ̀ ní January. Àbí? Mo rí pé premature ọmọ tó bí. Wọ́n ní 9 months ni.
Nine months ló máa ń bímọ.
Fantastic. So wọ́n náà mọ̀ pé 9 months ni. January mo pàdé ẹ̀. January to now is 7 months, right? November, ọmọ tó wá bí 9 months, November sísìn ló máa pé 9 months. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ibo ló ti rọ́mọ? Ta ló lọ́mọ?
Tó ṣe ìgbà tó ti wá mọ bẹ́ẹ̀ inú òde pa mí sílé má pa mí síta. Ọmọ ẹ náà ni ojú ẹ.
Ọmọ mi. O rí pé kà ni ẹ́. O rí pé kà ni ẹ́. Èmi ń gbà lóyún olóyún. Èèwọ̀. Èèyàn ò tún dùn mí. Ìyàwó mi. Ìyàwó mi kájọ jìyà ọmọ tí mo fi títí mo fẹ́ tí mo fi inú fẹ́ ṣọ̀ mi yẹ. Mo pátì, mo wá ń sáré etí ẹ kiri.
Àǹtí mi.
You are an idiot.
Mo ẹ ju ẹ.
If
Àǹtí mi, uncle ẹ calm down.
sórí ẹ̀ now look at me, right? Tó bá bí ẹ dá, kí ló ní? Tó bá bí ẹ dá, kò sí mọ́ màmí pè.
Tó sì ṣàánú mi.
Hey, àǹtí mi, ẹgbẹ́ ó sílẹ̀ ẹgbẹ́ má ti kàwé lórí, má ti kàwé lórí. Ǹjọ́ òun ayé yín di bí eléyìí mi ò understand. Ṣé mo sọ yìí ni? Ẹlẹ́yìn nínú ìgbẹ́ pé ọkọ̀ yín pé January kí ẹ̀ pàrọ̀ fún un.
Hello, doctor. Ah, mo ti ń bọ̀, ẹ má bínú, ẹ fún mi ní just 2 minutes, máa kúrò nílé nsìn. Èmi náà ti fẹ́ kúrò nílé, mo ti fẹ́ kúrò nílé. All right, sir, 2 minutes. All right, sir.
Mọ́mí, ẹ má bínú pé mo dà yín láàmú. Èmi gan ni mo dọ́gbọ́n tan ìyàwó Tósìn jáde ká lè ráyè sọ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí dáadáa. Mọ́mí, Tósìn ó ní ọwọ́ nínú àìrọ́mọbí ìyàwó ẹ̀.
Lọ́nà wo? Ẹ wo dókítà, ẹ má jẹ̀bi lé ọmọ mi lórí o. Ọmọ mi ò jẹ̀bi ní gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ìyàwó ẹ̀ gangan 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 òun ló jẹ̀bi. Òun ni ó ní etí tí ò kì í fi gbọ́ràn. Bọ́mọ mi ṣe wáyé ọmọ mi pé kò sí nǹkan tó ṣe ọmọ mi. Kódà ó pé ó tiẹ̀ tún lé pàápàá. Bó ṣe wáyé ó sì fún yàn lóyún ta. Bẹ́ẹ̀ ni. So òun náà bó ṣe kó òun náà máa tó ṣe kó ara ẹ̀ wá.
Mr. Tosin, is she right?
Ó ti bímọ lánàá.
Ó sì mọ lánàá. Orí mi ò ṣe o. Ọlọ́run mo dúpẹ́ o, ẹlẹ́dàá mi ò ṣe o.
Ẹ ní sùúrù náà, ẹ jókòó, ẹ ní sùúrù.
Ayọ̀ abala ọkùnrin ló dàgbò
Èmi kọ́ mo lọ mọ́.
Ìwọ kọ́ ló lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, èmi kọ́. Ọmọ tí mo pàdé ní January tó bímọ ní end of June, 7 months wọ́n nìyẹn. Ẹ doctor rẹ̀ sọ pé complete cycle ẹ̀, 9 months ní oyún ẹ̀. So at that means láti November ló wá ti lóyún. Ṣẹṣẹ́ ìmọ̀ lóyún nìyẹn.
Ló wá fi dájú wípé o ti sàbá lórí ẹyin ẹlẹ́yin.
Ọmọ ẹ̀rọ gẹ̀ẹ́fì yẹn kọ́ ló má tà ń sìn, mo ti ṣe mistake yẹn náà.
Mọ́mì, bó ṣe sọ fún yín pé yẹn kọ́ ló má tà ń sìn, wàhálà yẹn kọ́ ló má tà. Mọ́mì, nǹkan tó má tà ń sìn ni wípé Tósìn ló sọ pé kí n yọ womb ìyàwó nǹkan má lè bímọ mọ́. Shut up. Tósìn Kókà, bàbá tó ń bọ̀ lọ́nà, má dàrẹ́ láàmú, trust me, wẹ́rẹ́ níyàwó ẹ̀ máa bí. Àmín.
Ṣé tí yẹn kọ́ ni problem?
Ẹ̀ẹ́ kí ni?
Ṣé bí CS ló ló fẹ́ ṣe?
Torí pé position ọmọ yẹn nínú ẹ̀ kò favour wa, a dẹ̀ ní láti máa dà láàmú.
No, not to explain. Ìwọ́n ṣàgbọ́ tèmi. Now, here's what we're gonna do. Tó bá ti ṣe CS yẹn tán, gives you an opportunity to block her womb. Yeah, I want you to lock the womb. Mi fẹ́ kó bímọ mọ́.
As in womb ìyàwó ẹ̀.
So opportunity pé CS lọ́fẹ́ ṣe yẹn, màá lè fi purọ́ fún yín pé after CS yẹn, ó lose womb ẹ̀ ni.
Ṣé eléyìí tí ó sọ yìí ẹjọ́ gbà yí pé ẹ́?
No, àjọ agree yẹn, but agreement tòun ní pé ó fẹ́ bímọ 10. Fẹ́mi, this is Nigeria. Ó dẹ̀ mi tán san lówó school. Now, first born wa, every time tó bá yín gbọ́ lóde báyìí lọ́wọ́ sí America, àkáǹtì mi ni. Ó ti yẹ. So obìnrin yẹn kò fẹ́ bímọ 10, calculate ẹ̀. So tó bá yẹ bí yẹn sìn, tight lock ẹ̀ pa fún mi.
Tósìn, nǹkan tó sọ yìí fine, ó yé mi, probably kí n wo circumstances bí gbogbo nǹkan ṣe rí ìlú yìí, but orí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́ bí Yorùbá ṣe máa ń sọ. You don't have to do that torí pé ẹ fẹ́ bímọ mọ́. There are other measures that they take tó máa prevent yín láti bímọ náà.
Which are?
A lè infuse she can be placed on injection.
Oṣe, thanks for your advice. Ṣorí gbogbo yẹn 99% ni. I want 100%. Ṣorí wọ́n bẹ̀ yẹn, iṣẹ́ Ọlọ́run ni. Ṣọ́ mi tí wọ́n bá lè ti iṣẹ́ Ọlọ́run pa ẹ́, kò sí bí miracle ṣe fẹ́ ṣẹlẹ̀ mọ́.
Are you really serious about this?
Well, I've never been more serious.
Tósìn, ọlá ọ̀rẹ́ kò sí nǹkan tí mi ò ní ṣe fún ẹ.
Well, which is why you're gonna do it.
But before I do this, because o mọ̀ pé career tèmi náà nílé, and ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ̀. If I have to do nǹkan tó fẹ́ fún ẹ, then ìwọ náà máa ṣe àwọn nǹkan tèmi náà fẹ́ fẹ́mi náà.
Which is?
All right, you'll have to talk to my lawyer. There's going to be a voice recording and there's going to be a video recording of what we want to agree to do.
Call your lawyer.
Kò sí wàhálà.
Ó ti tán.
Kò sí wàhálà.
Pé lọ́ọ̀yà kò tí gbogbo agreement kẹ́ ṣe òun rẹ̀ fẹ́ pè é sìn. Ṣé yìí sìn ló máa pè lọ́ọ̀yà kò máa discuss ẹ̀ pẹ̀lú ẹ̀ later? Ṣé ilé ní ogún mú bẹ̀ ṣe ni?
No, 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 no.
Nígbà jẹ́ kó gbogbo kó ṣe pépà agreement gbogbo ẹ̀ kó pè mí ká pàdé ní bábàrà ní rọ̀lẹ́ ká sáì kí ní ká gé ká gbàgbé ẹ̀jà rẹ̀ òun rẹ̀ fẹ́ pè lọ́ọ̀yà sìn.
Tosin, o really serious?
Yes, I'm serious.
Yeah.
Tósìn, kí ló dé kó tó ṣe bẹ́ẹ̀ fún ọmọ ọlọ́mọ?
Òun ló fà á, mọ́mí.
Tósìn, kí ló fi fà á?
Òun ló fà á, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Òun ló fà á, ó ń ní mí lára pẹ̀lú ọ̀rọ̀ ọmọdé, iná ẹ̀ ti pọ̀ jù. Every time I sọ pé òun nìkan nìyá òun bí, òun láti bímọ bíi 8 sí 10 ká máa lọ lórí títì sí tó bá rà mẹ́ta àbí mẹ́rin, a ní pé bóun náà ṣe fẹ́ bí tiẹ̀ nìyẹn, òun fẹ́ bí jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé? Èmi mo ní football team ni. Èmi ìtọ́ tí mo sọ lọ́wọ́ school ni.
Last time tó kú dẹ̀ kí n gbá ojú ẹ̀ bí báyìí, orí ìjà pẹ̀lú ọmọ yẹn náà ni, orí ọ̀rọ̀ ọmọ yìí náà ni. Ẹni tí mi ò fọ́ ọkàn rí tó kú pé mo fẹ́ gbá ojú ẹ̀. Ṣé mi wà ní wọ́rọ̀ mi ni? Tí bá fẹ̀sùn máa nà sí wọn sọ pé domestic violence ni ẹni. Òun fi pòwe pé kó jọ kó bá mi ṣe nǹkan tí mo ní kó ṣe kó tó kó bẹ̀rẹ̀ máa rọ̀ nínú ẹ̀ bí báyìí sìn. Ta ló ń ṣe rẹ̀?
Ẹ má lọ bá, ẹ má lọ bá, èmi mọ̀ dáadáa. Táyọ̀ tí mo mọ̀ dáadáa kò lè ṣe ìjàmbá fúnra ẹ̀. Ṣùgbọ́n ṣe bó ṣe wọlé yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá a ti sọ ló ti gbọ́.
Thanks to you.
Excuse me.
Thanks to you.
Ẹ jẹ́ ká ara ẹ balẹ̀ dáadáa. Tára ẹ bá ti balẹ̀, àwa mẹ́tẹ̀ẹ̀ta àwa lọ bá.
Èrò tí ròjé, ẹ bá mi wọ ọmọ mi o.
Mo sán ọdún sí gbàgede.
Ó mà ṣe.
Mo sùn
Mo sùn káàkà o.
Ẹ̀rọ fọdún jẹ́ ní gbàgede.
Ó fọdún jẹ́. Ó fọdún jẹ́ o.
Mo gbẹ́lú kan ò mo ṣeré lọ.
Mo ṣeré
Ayé bá mi lùlù mi o.
Wọ́n lù bàṣàbàṣà.
Èrò tí rò jẹ́jẹ́.
Jẹ́jẹ́.
Ta ló bá mi rọ̀ mọ́ mi o?
Ó mà ṣe ọdẹ tá a fi ṣọ́lé.
Òun ló fọwọ́ fa gbogbo ẹ̀. Táyọ̀. Mo ṣe mistake ni wọ́n ló fà Táyọ̀, wọ́n ló jẹ́ káyà mi máa já every time àwọn tó wọ́n ló fọ́ ọkọ̀ kìíní yìí.
Èmi ni mo fà á tòótọ́.
It's not every time wọ́n ti wọ́n ọmọ tó máa ní mo fẹ́ mẹ́jọ mẹ́wàá, kí ló fẹ́ kí n ṣe?
But what I cease to understand is the fact that àwọn dókítà máa sọ fún mi pé mo wà okay tí n bá lọ fún check up, despite gbogbo nǹkan tí Dr. Martins ti ṣe fún mi. Ìyẹn ni ò yé mi. Dókítà, báwo ni?
Sherry, madam, pẹ̀lú result testing tí mo wò yìí, ẹ wà okay, any problem. Well, nǹkan tí màá ṣe ni pé màá tún recommend àwọn olùkọ́ fún yín, so wàá lè boost the fertility yín, so any problem.
Doctor, same thing tẹ́ ń sọ látijọ́ iná ni. Ohun ìtẹ́kọ́ fún mi, mi tí lò wọ́n tí wọ́n ṣì wọ́n nulẹ̀. Ẹ tún sọ pé máa prescribe àwọn míì fún mi. Tó bá ní anything tó wọ̀n pẹ̀lú mi, wọ́n sọ fún mi náà.
Sherry, ẹ má worry. Tẹ́ bá ti ń lọ sí, máa pe ìkan náà nurse wa, máa gbé fàyẹ̀sùn wa fún yín láwọn oògùn tí wọ́n máa lò tí mo according to your test, so ẹ má worry. Ṣẹ gbọ́, ẹ jọba sọ fọ́kọ yín kó wọlé.
Lóòótọ́, bí ẹ kò ti sún mi báyìí.
Ẹ má yẹ kó sí madam.
Mi ni mo sọ kó sọ bẹ́ẹ̀ fún ẹ. You need to listen to me. Agreement àárín èmi àtọ̀rẹ́ mi ni. Tí o máa ṣe pé nǹkan ọ̀rọ̀ travel ni kò sì bẹ̀rẹ̀ fẹ́ mọ̀. So kí ni nonsense náà sọ pé kí ní pé ká sọ fún sọ kí ni fún? Àti ṣàgbémọ̀ àti tọwọ́ bọ̀ wòye àti voice recording, video recording, so what the hell are you talking about?
So nǹkan tí ẹ̀ ń sọ sí ni pé medically you and your wife are okay.
Tí ó bá wá síbí báyìí, kọ́ ló máa sọ náà nǹkan tó ti wà ní nǹkan tá a ti ń sọ tẹ́lẹ̀ náà la máa sọ pé mi àti àwa okay. Kí ló ń bínú yẹn? And if it changes, unless èèyàn á lose iṣẹ́ mi báyìí.
Ah, no, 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 ẹ wà okay jù. In fact, mi mọ̀ pé wà okay tó yìí.
Okay, fantastic.
Ẹ wà okay gan.
So tó bá ti bínú, ṣọ́ọ̀ mi nǹkan tí ó kàn yín má dá sí, just leave it as it is.
Ah, àní ẹ wà okay.
Fantastic.
Bàjẹ́.
Ìwọ, kí ni mo ṣe fún ẹ? Ìwọ gógógógógó ní àìdá tó ń gbé ní èèyàn tí wọ́n ń pè láìdá. Kí ni mo ṣe fún ẹ? I trusted you with everything I've got. Mo gbé ọmọ sílẹ̀, mo gbé ẹjọ́, mo sọ ẹ̀dọ̀ ọmọ tuntun. Nítorí pé kí lèmi lè wà ní ìṣọ̀kan. Mo sacrifice time mi, everything tí mo ní fún ẹ. This is how you want to pay me. This is all I deserve. This is a compensation for loving you. Àbí kò sí wàhálà kékeré mi tiẹ̀ o.
Má bínú.
Ṣé rí kíkà tí yín
Ṣé kò sọ ní tí kúkúrú tí ẹ ò bá gbọ́n? Èyí gbogbo ní èṣù tó wà lẹ́yìn ìbejì tí wọ́n pè léṣù. Mo ti bá wọrí o, mo mọ right mi. Màá tẹ̀ èṣù pé láìsí ọmọ yẹn ó máa rí máa bá ti ìjà òwúrọ̀ ẹ̀yìn o. Káyọ̀ ìjà tí bí òfò ọ̀sán lọ pé èmi ní bàbá tí yìí jẹ. Máa fi ara mi máa fi wọn ni. Kẹ̀kẹ́ kóòtù kan tí mo sọ fún yín. Ṣé wàá kúrò wájú mi?
Anyway, Táyọ̀.
Táyọ̀ wá. Táyọ̀ wá.
Táyọ̀, I have to say this. Mi ì lè sọ fún ẹ pé kó má bàrà jẹ́, mi ì lè sọ pé kó má bínú sí i. Ó wà very unprofessional fún mi láti ṣe gbogbo nǹkan tèmi pẹ̀lú ọ̀rẹ́ mi ṣe. But torí pé ọ̀rẹ́ mi ni, nǹkan tọ́rẹ́ mi dẹ̀ fẹ́, òun ni adẹ̀jọ́ lágrímẹ̀ntì lórí ẹ̀. But sórí nǹkan tó wà ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni wípé tí mi ì bá agree pẹ̀lú ọ̀rẹ́ mi láti ṣe nǹkan tó fẹ́, tó bá lọ sí ibòmíì, tó bá lọ ṣe worst thing sí mi.
That's why you helped him. You ruined my life.
But I'm sorry. Torí Yorùbá máa ń sọ kinní kan ni wọ́n máa ń sọ pé ó bà ní kò tí ì bàjẹ́. Èmi ò yọ womb o, èmi kàn sí fallopian tube mi láti lè má jẹ́ kó lè lóyún.
Ah, mo dáràn.
Tó bá dàbí irọ́ lẹ́yìn èní, anytime tó bá ti ready láti lè jẹ́ ká prove eléyìí fún, I'm ready to.
I won't even come to you again. I will never come to you. Ẹ ṣé mo tẹ̀ sí gbọ́.
Ibo ló wá ń lọ? Ẹ bá fọwọ́ kọ́. Ṣé wọn kí mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọmọ mi náà ni? Mo ń ṣe sí ẹbẹ́ ní pèmí ni mo bí ẹni. Ṣé wọn kí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí? Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí títí títí tí láì mọye ìgbà. Òun sọ pé ọkọ tí ìgbọràn sọ̀rọ̀ tí mo sọ, ṣé wọn náà wà rí báyìí? Ó dẹ̀ wá gbọ́ nǹkan tí dókítà sọ. Wọ́n láwọn ò ṣe nǹkan kan tọkọ ẹ̀ ní kò ṣe, wọ́n láwọn kan sí ilé ẹ̀ ni. Tó bá lè yẹ ẹ̀dẹ̀ lọ yọ nǹkan tó sí ilé ẹ̀dẹ̀ lè yọ náà àdẹ̀ tún ṣọmọ mi fún yín. Nígbà tó wá lọ sí, ṣó fẹ́ kọ́kọ́ ẹ lọ fẹ́bìnrin mi ni? Gbogbo nǹkan tí wà á ti ẹjọ́ ṣe tẹ́jọ́ jìyà tẹ́jọ́ jìṣẹ́ lé lórí, wọ́n wá fẹ́ pẹ̀lú mi máa jọ̀rọ̀ yẹn. Àbí lẹ́ẹ̀pẹ́ kó jókòó ẹ, ẹ ti jọ dáná, ẹ ti jọ dáná, kẹjọ máa tán. Kọ́nà wá ṣọmọ mi fún ẹ. Ẹ má kúrò níbí o, mo fọlọ́ ń bẹ o, owó tèmi ni mo yẹ yẹn. Kò tó bẹ́ẹ̀ láti fẹ́yàwó èmi nìyẹn.
Tí àǹtí o, tí àǹtí, tí àǹtí, tí àǹtí. Orí bá pé gbà lọ́jà, kò ní ká máa mọ tẹ́ni. Tèmi yé mi tó ń gbin ọkà sínú iṣu. Tèmi ò ṣòro tí kì í jẹ́ kọ́ mọ alágbẹ̀dẹ nídà. Ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ. Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ. Tí àǹtí, tí àǹtí o, tí àǹtí ooo. Orí bá pé gbà,
Orí bá pẹ́ gbà lọ́jà, kò ní ká máa
kò ní ká má mọ tẹ́ni o.
Ẹ àti wọlé.
Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu.
Ẹ mo rí step.
Sínú iṣu
Ẹ má fi sílẹ̀ wá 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 ibo.
Tèmi ò ṣòro, kì í jẹ́ kọ́mọ alágbẹ̀dẹ nídà.
kò ní dà.
Ojú tó rọ̀ nírò rẹ̀ ń sọ.
Nírò rẹ̀ sọ ẹ jáwọ́.
Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ.
I'm sorry. I'm sorry. I'm sorry.
Sorry, ẹ níṣó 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 níṣó.
Sorry.
Jà kúrò bíbá iná à. Ó dé ní kúrò. Sorry ẹ.
Tá a bá ní ká tí kò dúró, tá a bá sì ṣubú ńkọ́. Bá ní kí wèrè sìnkú ìyá rẹ̀ àyà jẹ. Ojú 16 o kò lè dàbí ojú ẹni. Kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀ bí ọlọ́mọ. Kò sẹ́ni tó lè mọ̀ ọ́ pọ̀ bí ọlọ́mọ. Tí àǹtí, tí àǹtí o. Borí bá pé gbà lọ́jà,
Orí bá pẹ́ gbà lọ́jà, kò ní ká máa mọ̀ tẹ́ni.
kò ní ká má dọ̀tẹ̀ ni mọ́.
Tèmi èmi tó ń gbin ọkà sínú iṣu.
Ó gbin ọkà sínú èṣù ẹ̀ àti ṣe.
Tèmi ò ṣòro, kì í jẹ́ kọ́mọ alágbẹ̀dẹ